Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́ àti tí ń wò wá. This is CrossBlog X TV. Don't forget to subscribe, like and share. Lórí ọ̀rọ̀ Prophet Olúalọ́ àti ìyàwó wọn táwọn èèyàn ti ń béèrè pé ibo ló wà àti àwọn ọmọ òun ní, Rotimi Daniel tún ti jáde báyìí o. Ó ní pé until tó bá provide ìyàwó àti ọmọ yìí, pé báwọn làwọn ẹbí obìnrin náà ṣe máa béèrè pé ọmọ wọn dà àti ọmọ ọmọ wọn dà. Wọ́n ní ìwọ náà fírú ẹ̀ ṣírò ara ẹ̀ wò. Tó bá jẹ́ pàbí amọ̀ ni ẹ́, téèyàn kan fẹ́ ẹ lọ́mọ lọ, tó dẹ̀ ń béèrè pé ọmọ ẹ̀ dà tí ó lè provide ẹ̀, òun béèrè pé àwọn ọmọ ẹ̀ dà tí ó lè provide ẹ̀, ṣé ẹ máa jókòó, ẹ máa káwọ́ gbéra ni? Wọ́n ní nínú gbogbo rògbòdìyàn tó ń lọ lórí kó provide ìyàwó Olúalọ́, wọ́n ní wọ́n tún yìí fi bàbá Olúalọ́ jẹ another post ní church. Wọ́n tún yìí fún wọn ní rank láì attend sí nǹkan tó wà worrisome táwọn èèyàn really wá pé ok, ibo nìyàwó wọn wà? Tẹ́ bá wo nínú comment section, àwọn èèyàn bẹ̀rẹ̀ sí throw opinion wọn out. Kò ń ṣe pé ọ̀rọ̀ personal thing pé Rotimi Daniel ó dìde call Prophet Olúalọ́ out. No, this is a reality thing. Wọ́n láwọn ẹbí gan ti ń béèrè pé ibo ni arábìnrin náà wà. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká gbọ́ ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé yìí lẹ́nu Rotimi Daniel.
Ẹ jẹ́ kí n tún sáré ju eléyìí sílẹ̀. Number one, mo fẹ́ mọ dúpẹ́ lọ́wọ́ pastor or prophet G.A. Lawal. Ẹ̀yin nìkan ni mo rí wípé ẹ sọ̀rọ̀ síta lórí social media platform pé ó jọgá tó kò jọgà tó lórí ọ̀rọ̀ Olúalọ́, pé since tí wọ́n ń béèrè pé bo níyàwó wà pẹ̀lú àwọn ọmọ ẹ̀ tí a rí wọn, wípé ó dà ìgbà tó yẹ pé bóyá nǹkan tí àwọn èèyàn ń sọ bẹ́ẹ̀ lórí. Bàbá G.A. Lawal, mo dúpẹ́ lọ́wọ́ yín, mo dúpẹ́ pé òkun, torí wípé òótọ́ ló yẹ kó mọ sọ wá di ọmọ ìyá báyìí àti ọmọ bàbá, kì í ṣe pé sentiment kankan. That being said, ẹ̀yin kọ̀ọ̀kan wá sínú WhatsApp mi, mi ì dẹ̀ rí yín bá wí. Ẹ̀ ń sọ wípé ẹ pé mo lè mọ dárúkọ àwọn tí wọ́n ní wọ́n hùwà burúkú, ṣùgbọ́n kémi mọ́ bu ẹnu àtẹ́ lu Jésù, kí n mọ́ bu ẹnu àtẹ́ lu Bíbélì and everything. Mo ti respond sí ìyá kan láàárọ̀ yìí, ṣùgbọ́n wọ́n borí mi ńlé, mi ì lè ṣe tó bó ṣe yẹ kí n ṣe. Tó bá yẹ pé lóòótọ́ ni Jésù yín lágbára, tẹ́ẹ̀dẹ̀ ń sọ wípé ó máa ń gbè lẹ́yìn olóòótọ́, kì í gbè lẹ́yìn ìkà, ẹ má bínú o, kí ló dé tẹ́ ẹ̀ kọ́kọ́ lọ lo orúkọ Jésù yẹn láti fi bá wa wá Ìyábọ̀ Òbé jáde níbi ibikíbi tí Olúalọ́ bá gbé pamọ́ sí? Ọmọ ẹni kú lẹ́yìn ilé Yorùbá máa ń sọ wípé ó sàn ju ọmọ ẹni nù lọ. Ṣé ẹ notice wípé ó jọgá tó kò jọgà tó fẹsẹ̀ méjèèjì ti ro báyìí pé tí ẹbí àti ará Ìyábọ̀ fúnra wọn, ṣé ká sọ wípé wọ́n ń bẹ̀rù Olúalọ́ ni, tàbí ká sọ wípé wọ́n ti gba owó ló jẹ́ kán mọ̀ dákẹ́, ló jẹ́ kẹ́rù mọ̀ bà wọ́n láti lè nìṣó wájú ká mọ̀ tẹ̀lé wọn pé kò sí ní tí ó ṣe yín? Ṣùgbọ́n èmi lẹ máa wá bá pé orúkọ Jésù kan ṣe bákan, Jésù kan ṣe bákan. Ṣe rí lẹ́yìn ìkìlọ̀ yìí, èpè ló kù tẹ́ mọ̀ gbà. Mi ní sọ jù bẹ́ẹ̀ lọ. I am not saying you should not accept your Jesus or you should not stay by your Muhammad, but it is going to be the last time I will take it lightly with anybody tó fẹ́ wá impose Jésù tàbí Muhammad lé mi lórí. Gbogbo orú ẹ̀yin tẹ́ bá tún wá wá lẹ́yìn fídíò yìí pé ẹ Jésù rí ó ṣe kinní kan, Muhammed rí Muhammed ṣe, àtòrí ọmọ lẹ́ẹ̀tì mọ́ kàbùkù, àtòrí ọmọ, àwọn ọmọ yóò mọ di àgbéká fún yín. Gbogbo tẹ́ bá dáwọ́lé ò ní yọrí sí rere. À ń wíru, ẹ̀ ń wíru, à ń sọ̀rọ̀ nípa odidi ọmọ àti ọmọ mẹ́ta tó bí fún Olúalọ́. Olúalọ́ ò rí wọn provide, kò lè fún wa ní details wọn níbi tó lè dé. Màá mọ̀ sọ chat tó ṣẹlẹ̀ láàrin Olúalọ́ àti Uncle Lanre, màá mọ̀ kà sí wa létí. The last call tí mo ní pẹ̀lú Major General Obe, màá mọ̀ play ẹ̀ fún wa. Tó bá possible, tó ṣẹlẹ̀ láàrin èmi àti ẹbí Ìyábọ̀, mi ní dárúkọ ń sìn, màá mọ̀ jù sí gbogbo ayé ká fọ́ gbogbo ẹ̀ lójú. At the end of the day, Olúalọ́, tó bá rò wípé ìjà tá à ń jà yìí or ìbéèrè tá à ń béèrè yìí that is limited to Ìyábọ̀ Obe's family, màá sọ fún ẹ wípé gbogbo wa ní government property. Màá sọ fún ẹ wípé group of friends wọ́n máa dìde outside Outside the jurisdiction of family Ìyábọ̀ Òbé gan tí wọ́n lè sọ̀rọ̀ sókè. Màmá sọ fún ẹ wípé if any Nigerian citizen feels that somebody is in danger, we have the legal right within the constitution to shout so that government can take action. Wá wo Olúalọ́, gbogbo ibikíbi tó bá wá lẹ́sẹ̀ dé, tó tẹ gbòdé, tó tẹ gbàngbàngbòǹgbòdé, mọ́ sá lọ síbẹ̀, mọ́ sábọ̀. Olúwarótìmí Daniel Awíkókó ò ní sinmi lórí ọ̀rọ̀ ìṣe. Ó dìgbà tó bá tó provide wọn. It is just simple question we are asking. If you provide Ìyábọ̀ Òbé today, gbogbo tá à ń sọ yìí ó lodò lọ́mọ mi. Ṣé wá rí i, mo wá ń sọ eléyìí, tó bá jẹ́ wípé nǹkan kan ṣe Ìyábọ̀, tó bá jẹ́ wípé a ti dá Ìyábọ̀ lóró láti ọwọ́ Olúalọ́, kí gbogbo nǹkan tó o ti kó jọ láyé yìí kó mọ̀ di parẹ́, kó mọ̀ nísinmi mọ́. Ṣùgbọ́n tó bá jẹ́ wípé kò rí bẹ́ẹ̀, kí nǹkan ẹ máa lọ dáadáa, kínú ẹ máa dùn, kọ́rọ̀ ẹ kó máa níyànjú. Ìyẹn lọ. Gbogbo ẹ̀yin tí CAC, ẹ má bínú. Ẹ rí wípé ọ̀rọ̀ yín sì yí ọ̀rọ̀ yín, ẹ ń fi Olúalọ́ jẹ zona kínní, kò lè provide ìyàwó ẹ̀. On what ground lẹ ṣe fi Olúalọ́ jẹ oyè tẹ́ fi jẹ? À ń béèrè lọ́wọ́ yín sìn, on what ground lẹ ṣe fi jẹ oyè tẹ́ fi jẹ láì lè provide ìyàwó pẹ̀lú àwọn ọmọ? Kẹrí pé àgbàyà àgbàyà ní gbogbo ẹ̀yin tẹ́ wà ní CAC, gbogbo ẹ̀yin tẹ́ wá wà lórí ẹ̀yin Olúalọ́ náà tẹ́ jọ ń ṣe program, tẹ́ ń sọ wípé ẹni àmọ̀rí ìbá kú, ẹ̀yin náà ò ní jẹ wọn mọ̀. Ẹ mọ̀ ẹ ní rí bá ti ṣe ẹ̀ ní rọ́nà gbégbà, ẹ mọ̀ kákùnrún lórí ọmọ ni. Tó bá ti ń ku díẹ̀ kí iṣu ọmọ mọ̀ jiná fún yín jẹ, ẹ mọ̀ rí bànújẹ́ lórí wọn ni. Wọ́n ní wọ́n kéwì fún mi, wọ́n kàn kéwì fún mi. Ìwọ sọ wípé nǹkan tó ṣẹlẹ̀ sí Ìyábọ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí kó mọ̀ ṣẹlẹ̀ sí gbogbo ọmọ tó bá jáde lára ẹ̀. Mo dẹ̀ ti sọ lórí live video mi lánàá, ó ti bẹ̀rẹ̀ sí ní ṣìṣe báyìí, wọn ò tún gbóhùn ẹ̀ mọ́. Èmi ni mo sọ bẹ́ẹ̀, wọn ò tún gbọ́ ohùn ẹ̀ mọ́, wọn ò tiẹ̀ gbóhùn ẹ̀ náà tẹ́lẹ̀. Gbogbo yín kàn fẹ́ fi mí upgrade ni. Ẹ dẹ̀ ti gbàgbé pé mi àti yín ò sí ní calibre, torí pé èmi ń jàfẹ́tọ̀ mi èèyàn tá a fi orúkọ Jésù àti Muhammed àti ṣẹ̀ṣẹ̀ tá a fi dè wọ́n mọ́lẹ̀ ni. Ẹ̀yin ń jà fún àpò ara ti yín ni. Lẹ́yìn owó tí wọ́n sọ fún ẹ, kí ló kù? Mo béèrè ni. Wọ́n ní ẹnu kínní kan gbẹgbẹnu ọpẹ́ ló mọ, olófòfò yín ò gbẹgbẹ ẹnu ọpẹ́ ló mọ. Gbogbo yóò mọ kákùnrin ní mi ti ń bá mo ti bá yín kẹsẹ̀ bọ́ ṣòkòtò kan náà. Wọ́n ti ti òjé bo lóṣàmì lókun bàbá ńlẹ̀ ní tí ó bọ̀. Olúalọ́, it is this same question we are asking: ibo ni ìyàwó ẹ pẹ̀lú àwọn ọmọ mẹ́tẹ̀ẹ̀ta wà? N tó bá fi lè provide wọn, even on a live video tó wá máa ń parọ́ wípé ẹ àwọn kan fẹ́ bà tiẹ̀ jẹ́ ní kékeré, ṣé tiẹ̀ wá dá báyìí? Olúalọ́, ṣáyé ẹ dá báyìí? Ó wá ní pé ẹ ipò lọ ní pé kí wọ́n má ti sọ̀rọ̀ àti wọ́n àtọ́lọ́ yẹn ẹ̀ níjọ soríire ẹ jọ mọ ayé yẹn ó mọ bàjẹ́ ni. Níwo lórí burúkú aláyé bàjẹ́, à ń wíru òun wíru, ó lè provide ìyàwó àtàwọn ọmọ. Ọ̀rọ̀ yìí ó máa di government issue sẹ́ẹ̀, torí wípé group of friends will stand up. A máa ṣe change.org both home and abroad. Gbogbo òlú tó bá ti travel wá, a mọ̀ béèrè lọ́wọ́, a mọ̀ ní kíjọba béèrè pé bo níyàwó ẹ̀ pẹ̀lú àwọn ọmọ wa. Ẹ wá ń sọ, ẹ wá ń rán, ẹ rán family ẹ̀ sẹ́mi pé kán mọ̀ wá trick ni pé lórí ọ̀rọ̀ immigration ò ṣe immigration kan. Orí gbogbo yín ti burú láì. Ẹ rò pé wéèrè lẹ́ ń bá ta, ẹ rò pé ẹni tẹ́ ń bá ta ò ní ọpọlọ ni. Iye tí ẹbí kankan bá gbà kan lọ dá padà, èmi ni mo sọ bẹ́ẹ̀. Iye tí wọ́n bá san fún anybody nínú ẹ̀yìn ẹbí Ìyábọ̀ Òbé, ẹ tètè lọ dá padà, torí pé tá a bá fa gbùrù ọ̀rọ̀ ìgbùrù àfagbó mi ní dákẹ́, mi ní sọ jù báyìí lọ. Ẹ mọ̀ fún ẹ mọ̀ níṣó, ẹ̀yin olòṣó lórí burúkú elébi yìí.